Ọ̀rọ̀ ẹ̀yin àti ta ni? Gbàmígbàmí ò yàgbá ẹranko ń lé níbò òjòmọdé. Àmọ́ bí ẹ̀ṣọ́ ti pakú mọ́, ó ti dírí ẹ̀bẹ̀ fẹ́ṣù.
Ètùmọ̀ yín o. Ọ̀rọ̀ ẹ ti dọ̀rọ̀ àpọ̀n tó kọ̀ tí ó yọ.
Ọ̀rọ̀ yín àbọ̀rọ̀ tèmi tó rọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu.
Èmi kìíní burúkú yìí, wọ́n rè yẹ yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan tẹ́ jábọ̀ dànù. Ẹ má wulẹ̀ fàfẹ́fẹ́ bojú. Ẹ bá yọjú sí mi kájọ fi júrujú. Bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀. Kó o parẹ́.
Kó o ṣègbè wọ́n ké kó wọlé, èmi rẹ̀ jọ ń lọ ni.
Síbo lèmi rẹ̀ jọ lọ? Lẹ́yìn olójú mọ́ wọ̀ mọ́. Ó ti wọ̀ mí lónìí o. Ó tún ní wọ̀ mí mọ́.
Òtúrà rẹ̀ tẹ̀ lọ́rọ̀ lé ayé. Bí wọ́n bá tẹ̀yìn nífà, bí ọba tẹ̀yìn lọ́rùn, ẹ̀ túnra yín tẹ̀.
Ikú pọ́ndé ló kò bá ń lé. Kèrègbè òfìfo kò ṣe dànù.
Lága ayé gbà mí, ìbẹ́ yín ìyá mi ò sọ̀rọ̀ gbà.
Ó dà báwọn, ó tiẹ̀ tí wàá dà báyìí. Bí ọ̀bọ̀dá kí lọ nítàn fẹ́ ṣe sí. Èmi èmọ̀ kéèmọ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Mo dájọ́ ní ìwọ̀n ọ̀dà rẹ̀. Sọ wá nífẹ̀ẹ́ ìtọ̀ ọ̀sẹ̀. Ó ń jẹ́ ìyàkúyà ni.
Kí ló sọ yìí náà? Ta ló sọ pé lọ́wọ́ orí mi ọ̀pọ̀ ńlẹ̀ yìí náà?
Wọ́n ti kú, wọ́n ti ṣègbé, wọ́n ti rẹ̀wàlẹ̀ àṣà.
Ẹsẹ̀ wọn máa dún wọ̀yọ̀wọ̀yọ̀ ló ti wọn ni.
Ó lọ́wọ́ gbọ̀sùn pàrọ̀ dòdòdò tí táyà jáde wọ̀lú. Wọ́n ní sẹ́ yóò lè gbà ó, gbà ó. Kókókókó la dé kókókókó la lùkọ́ ń bọ̀. Bàbá kékeré bá rorí, amẹ́nu kúrò. Bàbá bá rorí, amẹ́nu kúrò. Àṣẹ ló ní bàbá ti rí ká máa ṣẹ́ kálí àgbẹ̀ lóní tá a bá fojú kàn ká máa gbà pòpòpò. Àmọ́ bí
Àmọ́ bí ẹ̀sùn palẹ̀ ogun mọ́, òrìṣà máa jó tẹnu mi bóde. Àmọ́ bí ẹ̀sán máa dílé dógún, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà. Ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná o. Sinimá yìí lè lálejò ó lè kú. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní ó kọjá bẹ́ẹ̀.
Nítorí mo kú, mo ti sẹ́gun kú ọ. Mo ti rúbọ àrùn, mo ti jàre àrùn.
Báṣọ bá ti ya jágbajàgba, bá a bá wọn jùgùjùgù kò léèwọ̀. Ó léèwọ̀. Bẹ́ẹ̀ mo wí.
Ṣé torí adé bá wá sọnù ká mọ́ pààyàn ká ló kù ni?
Àmọ́ bí ẹ̀ṣọ́ o. Ẹ̀ṣọ́ tí o gbọ́ fà lẹ́yìn iwájú ni bàbá wọn fi gbọ́ ta. Irinjà fini sún kẹ̀lẹ́kẹ̀lẹ́ jàtọ̀ gbòòwò. Àmọ́ bí ẹ̀ṣọ́ jíjẹ lógun gbàgán lógun ọ̀tá gbìtì sọ̀rọ̀ ìdí kan. Ọ̀tẹ̀ ló túlù ogun ló balẹ̀ ara jẹ́. Ẹ̀ṣọ́ bá wọn jà bí iná nù ẹ̀rùn.
Mú ẹ ti wá. Ta ló rán yín ṣẹ́? Ṣé wọ́n rán yín ni àbẹ́ rárá yín?
Èmi ni. Àmọ́ bí ẹ̀sọ́ ni mi ọmọ ẹrú fisànfisàn.
Òní ni wọ́n fi kú pa ọ́.
Ẹ wà túrù ẹ̀mí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí gíga yóò rọ̀ sọlódì lọ́rùn. Ọkùnrin dúdú gbìnrín lórúkọ tá a pèsè ọ̀dàrà.
Ilẹ̀.
Ẹ wọ̀ mo padà sí ọláyà.
Àmọ́ bí ẹ̀ṣọ́ iná bara wuta ojú palami ọkà yọ làálà. Àmọ́ bí ẹ̀ṣọ́ o. Adékúnlé Abọ́ládé dodo èdè ló produce yẹ. Ọlámídé Ọláoyè ló direct yẹ. Báwa ṣe kìkì fi Ndélé Odùlé.
Bẹ́ẹ̀ kí mọ̀kọ́ bàrà mọ̀ yà.
Adékúnlé Abọ́ládé dodo èdè. Ronke Odùsànyà Flẹ́kì. Títí lọ pé abẹ́ o. Agbẹ́ta wọn. Babátúndé Ọlátúnjí. Abíọ́dún Ẹlẹ́wùjà. Ológbòjò. Tí òrùjú máa ń dùn sí.
Ọláyínká Abdulrahman, Ali Káyọ̀dé Agboola.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nu sinimá láì tá a pàkọ́lé ẹ̀ ní. Àmọ́ bí ẹ̀ṣọ́. Subtitled in English.
Mo dàgbọ̀nrín lónìí, bá gbẹ̀rù bá sí ọjọ́ kú ẹ̀yẹ ni.
Lónìí ló.
Irọ́ ló pa.
Coming soon on Okiki Premium TV.